Kó tiẹ̀ mọ̀ọ́mọ̀ kó bú sẹ́rìn pé ọkàn wa balẹ̀ lénìí. Kéèyàn má lè jí láàárọ̀ kùtù kó sọ pé bí àwọn àṣà àwọn ará Amẹ́ríkà tó náà jí láàárọ̀ kùtù wá ní "God bless America." Ṣé èmi àtẹ̀yìn lè sọ bẹ́ẹ̀ pé "God bless Nigeria"? Ẹni tó kàn ló mọ̀, àwọn tó kàn ló mọ̀, àwọn tí Nàìjíríà ti dé bá ló mọ̀. Kò sí family náà tí ò tí ì rí rírí Nàìjíríà látọwọ́ àwọn Boko Haram. Kàkà káwọn bàbá wa kọ́kọ̀yà fún ìran Yorùbá, àwọn tí ń pa Yorùbá lójoojúmọ́ náà wà lẹ́yìn wọn. Ẹ jájọ rò dáadáa. Are you still expecting hope nínú orílẹ̀-èdè Nàìjíríà táwa yìí? Ẹ jájọ wò ó. Òní mo fi sọ pé bíyá ọgbọ́n ọmọ kékeré ti tèmi, bóyá ìgbọ́n ló dẹ̀ bá mi débẹ̀ ṣá, pé bó lọ́jọ́ ọ̀la Yorùbá ó ṣe rí nínú Nàìjíríà. Ṣé nǹkan rere sì lè ṣẹlẹ̀ sí ìran Yorùbá nínú Nàìjíríà tájọ wà yìí? Láti 1999 tẹ́nà ti bẹ̀rẹ̀ democracy, ohun wo pàtàkì kan ní Yorùbá lè tọ́ka sí tá a lè sọ pé ó gbẹ̀yànù lára Yorùbá, àfi ká máa lákọọ́lẹ̀ búburú? Láti 1999, nígbà tó di 2015, so 2016, ikú wọlé dé, ká máa jí ìyàn gbé, kọ́mọ Yorùbá má láyọ̀, kọ́mọ Yorùbá ọmọ ní ìsinmi, kò sí nǹkan tó ń pè ní ìfọ̀kànbalẹ̀. But those people that we call leaders in Yorùbá are still believe in Nigeria. Bó lọ́jọ́ ọ̀la wa yóò ṣe rí o? Ọ̀la ẹni ló dẹ̀ jà jù. Ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi, ọ̀la ẹni ló jà jù. Mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mo ní lára ọ̀rọ̀ tá a bá lẹ́nu àwọn bàbá wa, wọ́n ní orí lẹ́jà tí ń bàjẹ́. Àwọn bàbá wa tó sọ pé orí lẹ́jà tí ń bàjẹ́, àwọn náà ló tó sọ pé orí la fi ń mẹ́ran láwo. Bàbá dẹ̀ fẹ́ mú ẹja nínú omi, orí náà la máa dì mú. Ṣé kìí ṣe pé Fúlàní ti gẹ̀ẹ́tì orí wa ṣá? Àwọn tó jẹ́ gẹ́gẹ́ bí olórí, àwọn tó jẹ́ gẹ́gẹ́ bí àgbààgbà ilẹ̀ Yorùbá, àwọn táwọn wò gẹ́gẹ́ bí bàbá wa, àwọn táwọn wò gẹ́gẹ́ bí aṣíwájú ní ilẹ̀ Yorùbá, wọ́n máa ti bọ́ sọ́wọ́ Fúlàní. Ìran Yorùbá ń rẹ̀yìn sí lójoojúmọ́. Eku òkè bí eku ní ilẹ̀ Yorùbá lójoojúmọ́, bẹ́ẹ̀ náà lọ́mọ ènìyàn ò fọ́n bí ọmọ ènìyàn lójoojúmọ́. Síbẹ̀síbẹ̀, àwọn bàbá wa yìí tún lọ ń forí balẹ̀ fáwọn tí ń ṣekú pa wá, àwọn tí ń gégi ọjọ́ ọ̀la Yorùbá kúrú. Ẹja bira wa léèrè. Yorùbá ní àròkàn ní fa ikú àsun ìsúdá. Bó lọ́jọ́ ọ̀la Yorùbá ó ṣe rí nínú Nàìjíríà tàbá ṣì wà nínú Nàìjíríà? Ṣé ìrètí tó dára ṣì wà fún wa bí? Ṣé kìí ṣe pé ìran Yorùbá máa kábàámọ̀ nínú ìrìnàjò tá a rìn, tá a bá tètè yọrí ara wa kúrò? Gbogbo ògo táwọn bàbá wa fi lẹ̀ fún wa lánàá, òun dà lénìí. Oníkálukú wa ló ń kọrin ẹ̀ láyé àtijọ́. Wọn ní ọmọ ní ó jogún o, aṣọ èyí tí mo ra, ọmọ mi ní ó jogún o, iṣẹ́ ọwọ́ mi, ọmọ ní ó jogún mi, ilé èyí tí mo kọ́ o, ọmọ mi ní ó jogún o, iṣẹ́ ọwọ́ mi. Iṣẹ́ táwọn bàbá wa ti ná tìjẹ́ta tó ṣe é lẹ̀, ẹja bira wa lè ṣe àrógbó ẹ̀jẹ̀ lénìí. Iṣẹ́ táwọn bàbá yẹn ṣe lẹ̀. The radio station tí àwọn bàbá Awólọ́wọ̀ ṣe ní ìjọ̀wọ̀n àná, òun ló di rédíò Nàìjíríà lénìí. Who control it? The Fulanis. Television station, the first television station in Africa by our fathers, òun ló di NTA lénìí. Who control NTA? The Fulanis. Àrògbò àwọn bàbá wa jẹ́, àwọn àjòjì ní jogún àwọn bàbá wa. Not about Nigeria port tọ́sọ́ di Nigeria port lénìí. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa ò mọ̀ pé owó kòkó, owó rọ́bà làwọn bàbá wa fi kọ́. That port belong to the Yorubas. Àwọn wo ló ń jèrè ẹ̀ lẹ́nìí? The Fulanis, the Fulanis. Àwọn tó lọ sí London, tó ń gbé ní London náà lè mọ tí mo fẹ́ sọ yìí.
Wọ́n ní Nigeria House níbi tó fi ṣe embassy wọn lọ́hùn. That house did not belong to Nigeria, it belong to the Yorubas. Àwọn bàbá Awólọ́wọ̀ ló rà á. Property ara Yorùbá ni tó yẹ kó jẹ́ ogún Yorùbá, àwọn iṣẹ́ táwọn bàbá wa ṣe é lẹ̀. But today it did not belong to the Yorùbá again. Àwọn tó wà ní London pé majority àwọn tó ń ṣiṣẹ́ nínú house yẹn, they are all Fulani. Wọ́n á tún máa fìyà jẹ àwọn ọmọ Yorùbá. Ọmọ Fúlàní mélòó lówó ló ń gbé London? Òní mo fi ń béèrè pé nígbà tí tiwa ó le báyìí, bó ló ṣe rí nígbà táwọn ọmọ wa? Torí ọmọ ẹni lọ́jọ́ ọ̀la ẹni, ọmọ ẹni lọ́jọ́ ọ̀la ẹni. Yorùbá, bó lọ́jọ́ ọ̀la wa ó ṣe rí? Bó lọ́jọ́ ọ̀la Yorùbá ó ṣe rí? Àti tútù jù. Gbogbo tí àwọn bàbá ìbá náà sí wa là ń gbà mọ́ra, wọ́n dẹ̀ fi ń bọ́jọ́ ọ̀la Yorùbá jẹ́ ni. Ó dàbí pé ohun tí mò ń sọ òye wa. Tó bá dẹ̀ yé wa, ẹ má jà fi ṣe, ẹ má jà ṣe ra wa ní sùtà, ẹ má jà ṣe ra wa ní sùtà. Àwọn bàbá tá a rò pé bàbá tó yẹ ká fẹ̀yìntì, ẹ̀gún náà kó sí gbogbo ara. Àwọn bàbá yóò sọ̀rọ̀, wọn sọ̀rọ̀ ìdùnnú sí ìran Yorùbá, wọn àmúnú Yorùbá dùn. Ẹ̀yìn àwọn tí ń ṣekú pa ìran Yorùbá náà wà, ẹ̀yìn àwọn tí gbẹ̀mí Yorùbá làwọn bàbá yìí tó kò sí. Òní mo fi ń béèrè lọ́wọ́ wa pé bó lọ́jọ́ ọ̀la wa yóò ṣe rí pẹ̀lú ilé ìgbé ayé tá à ń gbé lónìí. Láyé ìgbà kan, aago mélòó? Aago 11 ló ṣe kọjá yìí, ó kọjá ìṣẹ́jú 9. Àwọn bàbá wa ìgbà ni wọ́n ṣe máa múra Ìbàdàn ni, tí ò sí nǹkan kan tó máa ṣe pẹ́kẹ́ lọ́nà. Wọ́n máa ń rìn mọ́jú ni. Ṣáwa tá a lè rìn bó ṣe wù wá lọ́wọ́ ọ̀sán láwa gbé mọ́tò sọ́nà lọ́gànjọ́ òru pé à ń lọ Ìbàdàn tàbá ń lọ Àkúrẹ́? Bó lọ́jọ́ ọ̀la Yorùbá ó ṣe rí? Ẹ̀yin ọmọlúàbí, ẹ̀yin gbogbo orí adé ilẹ̀ Yorùbá, ẹ̀yin èjìgbà ilẹ̀kẹ̀, tẹ́ ẹ dákẹ́, tẹ́ ẹ dà, tẹ́ ẹ ṣe bíi pé ohun tó ń ṣẹlẹ̀ yóò kàn yín. Kí dẹ́ sọ̀pọ̀lọpọ̀ nínú yín ló ti darúgbó bẹ́ẹ̀. Ṣé kí n sọ pé ìbẹ̀rù ni ló mú kí Yorùbá máa sọ ògo rẹ̀ nù? Ṣé kí n sọ pé ìbẹ̀rù ni ló mú kí Yorùbá máa pàdánù ẹ̀tọ́ rẹ̀? Àwọn bàbá wa ń wọṣọ àìdòǹkìá, àwa náà tún dákẹ́. Àwọn dẹ̀ ṣetán láti fi alẹ́ wọn fi bàárọ̀ tàwa jẹ́. Àdẹ̀wòrán. Ìyá mi Deborah Olúwa tó ṣe, you are welcome. Àgbàrá yìí fòkòtò ilé ayé yín ò ní fòyín ro. Àwọn bàbá ò sọ̀rọ̀ àlàáfíà. Bẹ́ẹ̀ nìyẹn kan bá dìde tó bá lóun fẹ́ gba ìran Yorùbá nínú ìgbèkùn, bí orí ilé tí Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣáṣe, àwọn bàbá wa ní òkòkò ló ń tàn gẹ́gẹ́ bí ọ̀tá, torí ó tẹ́ wọn lọ́rùn kan please àwọn Fúlàní than kan please Yorùbá. Sultan Sokoto sọ wípé you fight Almighty Allah if you fight Boko Haram. Bàbá Bọ́lá Ahmed Tinubu ò ní kankan ṣe sí. Abdullahi Adamu ó wípé Nigeria government must protect herdsmen. Àtẹ̀yìn àtẹ̀yìn, kò sọ́mọ kékeré nínú wa làmọ́ iṣẹ́ tí herdsmen ń ṣe. Èèyàn kan jáde síta, ó ní gọ́ọ̀mẹ̀ntì gbẹ́dọ̀ protect wọn. Orílẹ̀-èdè tí protect criminal, orílẹ̀-èdè tí protect terrorist. Adamu Garuba òun tún ní Boko Haram tẹ́ rí yẹ o, àwọn Fúlàní bandit tẹ́ rí yẹ o, the Miyetti Allah o, àwọn ní freedom fighter àtàwọn. Wọ́n dẹ̀ rìn, wọ́n dẹ̀ yan. But èyí tó jẹ́ freedom fighter àtọ̀dọ̀ wa mí báyìí, àwọn bàbá wa ní kó fòkú mórí wá. Yorùbá, bò lọ́jọ́ ọ̀la wa yóò ṣe rí? Ọjọ́ ọ̀la èèyàn ló dẹ̀ jà jù, ọjọ́ ọ̀la èèyàn ló ṣe kókó jù, torí bí èdè ti rí, ọ̀la lè má rí bẹ́ẹ̀. A lè fò lénìí, a lè sòkè nísàlẹ̀, a lè rìn bó ṣe wù wá, agbára sì ń bẹ. Nígbà tí ò bá sí agbára mọ́ lènìyàn máa mọ̀ bọ́ ọjọ́ ọ̀la ẹ̀, èèyàn máa pọn mílẹ̀ ẹ̀dùn gbẹ ni. Adákẹ́, akẹsẹ̀ méjèèjì sómi, shark ń fà kan, crocodile ń fà kan. Omi ọkọ̀ Yorùbá rè lórí agbami. Ṣé bá ṣe máa máa wòran rèé tí ọkọ̀ Yorùbá yóò wá rì sórí agbami? Ẹgbọ̀n, ṣé kí n sọ pé ìbẹ̀rù ni Ṣé kìí sọ pé ìbẹ̀rù ni àbí àìfẹ́ ṣe? Àwọn bàbá yìí ti fail wa, wọn wúlò fún wa. Àwọn bàbá 90, 96, 95, 94, 86, 88, owó náà sì ń lé kiri. Ìgbé ayé ìrọ̀rùn Yorùbá ò kàn wọ́n. Fúlàní pa Yorùbá ò kàn wọ́n. Bí ìgbà tá a bá ń kéwì lẹ́gbẹ̀ẹ́ wọn ni, torí pé ọmọ títí wọn ò sí lé. Ẹ jẹ́ kí n ṣàlàyé kan kékeré fún yín. Lórí èdè àwọn bàbá Awólọ́wọ̀, ebi ò pa wọ́n o, ìyà ò jẹ wọ́n, ìyà ò jẹ ọmọ wọn. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn bàbá ìgbà ni. You will never see kán náà máa dárúkọ àwọn billionaire, kán dárúkọ wọn bẹ́ẹ̀. Ọlọ́run ṣe fún wọn láwọn tó bá bàbá Awólọ́wọ̀ ṣe òṣèlú, tó bá bàbá Awólọ́wọ̀ ṣe òṣèlú dáadáa. Àwọn ṣe òṣèlú títí wọn, ṣe òṣèlú títí wọn ká jèrè pé kán níbi 1,000 lákàn láàrin oṣù bíi 6 kan ní kí 1,000 yẹn di billion. Ìfẹ́ Yorùbá náà gbẹ́ lọ́bẹ̀ pé àwọn fẹ́ kí Yorùbá wà great, that they want the Yorùbá to become the number one in the black race, tí Ọlọ́run ọba àbílẹ̀ fún wọn ṣe. You are welcome, bàbá mi, my comrade Omeyo International. Tọ́lọ́run dẹ̀ fún wọn ṣe that they can introduce that did not happen in black race in Africa, tí ò ṣẹlẹ̀ rí. Ọlọ́run dẹ̀ fún wọn ṣe. Yorùbá wá di ẹ̀yà dúdú àkọ́kọ́ tó kọ́kọ́ ní television station. Yorùbá wá di ẹ̀yà dúdú àkọ́kọ́ tó kọ́kọ́ ní rédíò, tó kọ́kọ́ kọ́lé alájà 26. Àwa lẹ́ni àkọ́kọ́ tó kọ́kọ́ ní báǹkì Agbọ́mọgbẹ Bank, National Bank. Àwa lẹ́ni àkọ́kọ́ tó kọ́kọ́ ní port, the Liberty Stadium. Gbogbo ẹ̀ wá dà lénìí. Ẹ̀ẹ́dẹ̀ járò bí ọjọ́ ọ̀la wa ṣe máa rí, bí ọjọ́ ọ̀la wa ṣe máa rí. Àwọn bàbá àti tiwa tó yẹ kó jẹ́ alátìlẹ́yìn wa, wọ́n ti wá lẹ́yìn. Wọ́n fẹ́ bí Yorùbá wó ni, wọ́n fẹ́ fi Yorùbá tu àwọn Fúlàní lójú. Wọ́n dúró gẹ́gẹ́ bí bàṣẹ̀jẹ́ tó fẹ́ gbọ́jọ́ ọ̀la Yorùbá jẹ́, tí wọ́n dẹ̀ ti ń bàjẹ́ lọ lọ́wọ́. Bóyá lẹ́ mọ̀ pé lára àkọ́kọ́ ilé agbára Yorùbá tí àwọn ará bíbá ti fọ́ ní education sector. Bàbá yẹn ni pé in 50s, Yorùbá invest in education, tó dẹ̀ mú èso rere wọlé. Lára investment of education yẹn ló gbé àwọn bàbá Bọ́lá Ahmed Tinubu dìde o, ló gbé àwọn Bísí Àkàndé, Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà dìde. Ìrọ̀rùn náà fi ṣe ìwé títí wọn. Àwọn bàbá wọn fẹ̀yìntì, wọ́n kàn rí pé àwọn ọmọ wọn lọ léèwé ni. Wọ́n lọ léèwé tó wọ́n tún fún wọn ní scholarship, wọ́n tún lọ kẹ́kọ̀ọ́ ní ìlú òyìnbó, wọ́n tún fún wọn nílé. Tí èmi bá ń sọ wípé ikú ti bọlá jẹ́ mọ́ ìran Yorùbá lára, tèmi yé mi, torí àwọn tí Yorùbá ṣe lóore, tó jẹ́ pé ìrọ̀rùn ní Yorùbá gbé wọn gòkè, àwọn ló wá dúró gẹ́gẹ́ bí ọ̀tá Yorùbá lénìí. Àwọn bàbá tó yẹ kó dúró gẹ́gẹ́ bí alátìlẹ́yìn Yorùbá, suddenly they became the enemy for the Yorùbá race. Ọmọ Yorùbá sọ wípé àwọn ò gbé pẹ̀lú àwọn apààyàn mọ́, àwọn ò gbé pẹ̀lú àwọn tí ò jẹ́ kí a fi rọrùn lóhun tó lọ́rùn ọba àmì fún ìran Yorùbá, àwọn ò gbé pẹ̀lú ẹni tí ò jẹ́ kárógún àwọn bàbá wa jẹ́. Ṣùgbọ́n àwọn bàbá tó ti yó bámúbámú yìí, wọ́n ní ká fò ká máa lọ, dandan ni a gbọ́dọ̀ bá àwọn Fúlàní gbé papọ̀. Our fathers, wọ́n wá ń channel energy wọn to defend the Nigeria instead of them to defend the Yorùbá race. Wọ́n gbàgbé orísun wọn, orísun tó ṣe wọ́n lóore nígbà ìwé títí wọn. Orísun yẹn náà wọ́n ń gbógun tì lẹ́nìí. Mo ní tẹ́nìyàn kan bá dìde bí olóyè ṣe sẹ́jọ́ ọmọdé Yẹmọ Ìgbòho Òòṣà, he became their enemy, torí pé wọn ò fẹ́ kó ojú ọmọ Yorùbá là. Wọ́n fọjú alẹ́ wọn, wọ́n fi kọ́ ọ̀rọ̀ jọ, torí ọmọ wọn ò sí ìlú. Ọmọ mẹ̀kúnnù ní Fúlàní jí gbé, oko mẹ̀kúnnù ní Fúlàní ń dẹran jẹ, mẹ̀kúnnù ní Fúlàní ń pa bí ẹni pẹran. Wọ́n ti kó àwọn ọmọ títí wọ́n lù ú. Ohun tí èmi àtẹ̀yìn ń là kọjá, àwọn ò là kọjá. Òní mo fi ní pé tán bá ń tàn yàn, ó sì lè bọ́, torí ijọ́ kan àṣírí irọ́ yóò tú. Ṣùgbọ́n ẹni bá ń tanra ẹ̀, ó lè má bọ́ kò nínú ogun yẹn láéláé. Yorùbá, bó lọ́jọ́ ọ̀la wa ṣe máa rí? Ọjọ́ ọ̀la yẹn ní kẹjẹ ká wúrò. Tá a bá ṣì wà nínú Nàìjíríà, wọ́n mọ reduce the population wa ni. That is the assignment.
Táwọn bàbá wọn ti gbé fún wọn. Wọ́n mọ reduce the population wa ní torí pé ilẹ̀ wa náà fẹ́ gbà, and they mean the business. Mo sọ fún yín níjọ́ kan, níjọ́ wọn àná, mo ní fún ọmọ Yorùbá ní president, vice president, senate ní, deputy senator ní, rep ní, lórí nọ́mbà 20 kan tó fún gbogbo Yorùbá. Kò dé kí Fúlàní ọmọ pa ìran Yorùbá bí ẹni pẹ̀ràn, torí wọ́n ti ṣe assignment wọn pé ṣàṣà ìlú ló wà ní ilẹ̀ Yorùbá, ṣàṣà àgọ́dabúlé ló wà ní ilẹ̀ Yorùbá táwọn ará bíbá yóò sí mẹ́. Ẹ ṣe jájí wọn ló ń bọ̀, ó ń bọ̀. Láyé àtijọ́ wọn láwọn là ń dẹ́ẹ̀dẹ́, lóde òní gbogbo ara lè nìyẹn fi ń pàdé ẹ̀ lọ́nà. Ìbẹ̀rù dẹ̀rẹ̀, mo ti sọ dáadáa nínú ọ̀rọ̀ mi o, ìbẹ̀rù máa ń mú kéèyàn pàdánù tó dára, ó dẹ̀ mú kéèyàn pàdánù ẹ̀mí ẹ̀. Ṣẹlẹ̀ tó bá ń sá fún ikú gan ni ikú máa ń pa. Ṣé bá ṣe máa wòran rèé tí Fúlàní náà máa pa wá lójoojúmọ́? Ṣé bá ṣe mọ́? Ṣó dìgbà tí Fúlàní bá ń gbé AK-47 wá ká wa mọ́lé? Ìlú ilé àjọ wà táwọn kan pera wọn 840, àwọn kan wà 5,300. Àwọn Boko Haram tán ni wọ́n repent, tán ni wọ́n ti kó ammunition wọn lẹ̀ pé wọ́n àpààyàn mọ́. Ọjọ́ kejì ọ oṣù kejì ẹ̀ ní Buhari kó wọ sínú army. Kí ló àwọn yẹn wá lórí ọ̀fẹ́ àti wá kí wọ́n pòsì wọn fún sí ilẹ̀ Yorùbá? Ẹ mọ̀ pé ibi tá a fẹ́ gbé obì sí, obì ti fúnra ẹ̀wù jáde ńbẹ̀ ni. Àwọn tó fẹ́ pa Yorùbá tẹ́lẹ̀, tó ń wọ̀nà àti pa Yorùbá tẹ́lẹ̀, tó lórí ọ̀fẹ́ tó rápálá wọnú àmì, tó tún wá pòsì wọn sí ilẹ̀ Yorùbá, ẹ mọ̀ pé orí ọ̀fẹ́ ni fún wọn. Òun ni mo fi ní pé bó lọ́jọ́ ọ̀la Yorùbá ó ṣe rí, ẹ jájà ṣàṣọ̀rọ̀ lórí ẹ. Àwọn bàbá yìí ti fèlè wa, àwọn ọba ilẹ̀ Yorùbá náà wọ́n ti kùnà láti dáàbò bo àwa ọmọ wọn. Wọ́n nífẹ̀ẹ́ owó ju ìfẹ́ àwa ọmọ wọn lọ. The majority of them, because of they want oil block, they want jeep látọ̀dọ̀ governor, látọ̀dọ̀ federal government. Wọ́n jù pàkọ́ sáwọn ọmọ wọn. Bẹ́ẹ̀ pariwo pé Fúlàní ń pààyàn dọ́là, kò kàn wọ́n. The majority of the Yorùbá leaders, wọn ò fẹ́ ṣe àwọn Fúlàní. Ó tẹ́ wọn lọ́rùn kan ṣe àwa, ó tẹ́ wọn lọ́rùn kíkú máa pa wá jù kí wọ́n ṣe Fúlàní tàbí kíkú pa Fúlàní lọ. Bó lọ́jọ́ ọ̀la Yorùbá ó ṣe rí? Ẹ̀yin Yorùbá káàkiri gbogbo ilẹ̀, àárín ọ̀tá la wa. Àwọn àjòjì tí ń tutàn wá kọ Ilé Ifẹ̀ tí gbogbo wa sọ pé orísun wa ni, wọ́n máa ti sọ pé àwa kọ́ la ní. Ẹ̀ẹ́dẹ̀já ti bí ìṣáná kíyèsí oògùn pé nǹkan kan rúgbó bọ̀. Ṣó dìgbà tó bá kà wá láyà tí ipa wa ò ká mọ́ ká tó mọ̀ kó yẹ ká dìde, ká tètè gbára wa? Ṣó dìgbà tí ipa wa ò bá ká mọ́, táwọn ará bíbẹ̀ bá bẹ̀rẹ̀ sí í ṣe wá bó ṣe wù wọ́n, ká tó mọ̀ wípé ohun tá a gbé dání tá a fi ń ṣeré yìí kì í ṣe nǹkan tènìyàn lè fi ṣeré? Ọmọ Yorùbá, ẹ̀yin bàbá Yorùbá, ẹ̀yin ọ̀tọ̀kùlú Yorùbá, ẹ̀yin alágbára Yorùbá tí ìfẹ́ Yorùbá wà lórí ọkàn yín, mo ní bò lọ́jọ́ ọ̀la Yorùbá ó ṣe rí? Ọkọ̀ Yorùbá màrí lójú agbá mi. Àwọn tó yẹ kó jẹ́ bàbá wa gẹ́gẹ́ bí alátìlẹyìn wa, wọn àrí títí wá rò. Àwọn ọba ti kọ̀ wá fún àwọn olóṣèlú táwọn gan mọ̀ pé wọ́n ń ṣe olóṣèlú, pé oníṣòwò ni wọ́n, oníṣòwò ni wọ́n. Tó máa wá ṣẹlẹ̀ iṣẹ́ tó bá ná 500,000 fún yín, wọ́n ti mọ̀ pé 5 billion àwọn máa fi gbà padà. Oníṣòwò ni wọ́n, wọ́n ń ṣe olóṣèlú. Síbẹ̀síbẹ̀, àwọn ọmọ Yorùbá ṣe gbáyé ìtẹ̀lé wọn lẹ́yìn. Ṣé kí n sọ pé níjọ́ wo ni Yorùbá fẹ́ gbọ́n ni? Àbí kí n sọ pé níjọ́ wo ni Yorùbá fẹ́ bọ́? Àbí kí n sọ pé níjọ́ wo ni Yorùbá fẹ́ jí kò lójú orí ikú tá à ń sùn yìí? Àbí kí n sọ pé níjọ́ wo ni iye Yorùbá máa ṣe? Torí àárín ọ̀tá la wà. Kí ni èrè wa nínú orílẹ̀-èdè tó ń pè ní Nàìjíríà tó mú àwọn bàbá wa sọ wípé lá àgbẹ̀dọ̀ kúrò mẹ́, tó mú àwọn bàbá wa ń ṣiṣẹ́ lòdì sí orísun wọn? Kí ni èrè tí ìran Yorùbá jẹ́? Ẹ jájọ bíra wa léèrè.
Kí ni àǹfààní tí ìran Yorùbá rí gbà nínú Nàìjíríà that make our leaders say that no, they are the only person that teach, use their power, their energy on Nigeria? Nígbà tí Nàìjíríà dẹ̀ tó dẹ̀ ń kó igi ibo Yorùbá lójoojúmọ́, níbo là ń rè? Àwọn bàbá wa ya ìkà ọ̀dájú. Tó bá jẹ́ pé àwọn bàbá tó ṣe bàbá fún àwọn, wọ́n dá wọn lójú náà níbi wọ́n yarú àwọn bàbá yẹn lára wa ni. Àwọn bàbá yẹn ní ètò tó dára lẹ̀ fún wọn, ìrọ̀rùn náà lò, ìgbé ayé ìrọ̀rùn náà lò. Wọ́n wá ń bomi ìnira fún àwa tòde òní and we keep quiet. Bó lọ́jọ́ ọ̀la wa ṣe máa rí? Ah, Yorùbá, ọjọ́ ọ̀la wa ni, bó ló ṣe máa rí? Ìgbò àti Fúlàní ti ń jà lẹ́kọ̀ọ́, wọ́n jà ju Èkó pé àwọn bí Fúlàní ṣe sọ pé àwọn làwọn lè kó, Ìgbò náà sọ pé Lagos State belong to them. Tó bá yá, wá ní no man's land. Gbogbo wa ò dẹ̀ jọjọ́ kó ká jọ rò ó bí àrà tí àwọn ará bíbá yìí ń dá lórí ilẹ̀ wa. Ṣé ọmọ Yorùbá kan lè lọ sí Sokoto, Niger, Katsina, Nasarawa, Kaduna, Jigawa, Adamawa, Yobe, kọ́mọ Yorùbá lọ máa ṣe falala falala lọ́hùn? Wọ́n á sọ kópa ní tí ò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Wọ́n á sọ òkò pa, ọlọ́pàá máa dúró báyìí, wọ́n á máa sọ òkò pa ni. Ẹ jẹ́ kọ́mọ Yorùbá tẹ̀ fi pẹ̀tẹ́pẹ̀tẹ́ àdá kó fi nà nǹkan lẹ́gbẹ̀ẹ́ níbí báyìí, á dé station lójọ́. Tó bá ní èèyàn lẹ́yìn ní òfin ní sùn station mọ́jú. Ṣé ilẹ̀ Yorùbá tọmọ Yorùbá lọ ń report Fúlàní tó wá fi ẹran jẹ oko òun, tán mú ẹni tó lóko, tán mú jókòó, tán ní kí Fúlàní máa lọ. Ẹni tó lóko, owó náà wá fi bail ẹ̀ ní station. Ọjọ́ kẹta, tó padà lọ sóko, Fúlàní pa sóko. Àwọn tó jẹ́ family ẹ̀ ló bá ẹni tẹ́ ẹ mú jọ̀wọ́n àná, tẹ́ni kó jókòó, ó tún lọ sóko lánàá, wọ́n ti pa sóko. Àwọn ọ̀dọ́ tó jáde síta, wọ́n tó arrest wọn. They became untouched in Yorùbá land. Àrà tó wù wọ́n náà dá lórí ilẹ̀ Yorùbá. Ẹ bá mi power tap kínní yìí, tó bá tẹ̀jú orí kan tẹ́ lè ṣe fún mi nìyẹn, kẹ́ fún mi ní gift náà, torí Yorùbá wípé gbẹngbẹ́ng là ń fà àdìtí. Èmi ò ní dákẹ́ o, mi ò dẹ̀ ní kí bàbá Tinubu kó máa bú mi. Á wà nínú record pé bàbá Bọ́lá Ahmed Tinubu gbógun tí ọmọ Yorùbá tó ní kí orísun Yorùbá ó má gbẹ. Á wà nínú record pé bàbá Bọ́lá Ahmed gbógun tí ọmọ Yorùbá tó ní pé kò sáyè kí Fúlàní máa pa wá bí ẹni pẹran. Ṣé kí Fúlàní máa pa wá bí ẹni pẹran ká máa wòran ni? Ẹ jẹ́ àjọ rò ó. Yorùbá, dídákẹ́ tá a dákẹ́ yìí, à ń forí ọkà ọmú ni. Dídákẹ́ tá a dákẹ́ yìí, ó dàbí ìgbà téèyàn bá fi iná sórí òrùlé sùn ni. Ká jókòó ká rò ó. Ìgbé ayé tá à ń gbé lọ yìí, ìgbé ayé tá à ń gbé lọ yìí, ẹ̀yin ọmọ kóòtù òjíire, ìgbé ayé tí Yorùbá ń gbé lọ yìí, pé bó lọ́jọ́ ọ̀la wa ṣe máa rí gangan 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 gangan. Ẹ fowó náà mọ ní yunifásitì, ó jáde, èsù ṣe tá a ṣe, ó tún padà lọ ń kọ́ hairdresser, ó tún padà lọ ń kọ́ hairdresser. Àwọn bàbá àgbà yẹn lọ́rùn kán tó jáde, iṣẹ́ ti wà nílẹ̀ fún wọn. Ayé wọn ní meaning. Ayé ọ̀dọ́ tòde òní wọn jẹ́ ó ní meaning. Àwọn ọmọ Yorùbá tó lórí ọ̀fẹ́ tó rápálá, tó sá kò nínú ìgbèkùn Nàìjíríà, tó sá kò nínú ikú òjijì, tó lórí ọ̀fẹ́ Amẹ́ríkà, Canada, London, Manchester, Newcastle, name it, tọ́lọ́mù ṣẹ́gi ọ̀là fún wọn fẹ́ wálé, bọ̀tí ikú ń bẹ ńlé. Ẹni ikú wo? Ẹ ti gbàgbé Dr. Bọ́ Abódòdé ni? Ẹ ti gbàgbé bọ́dà Owólabí ni, ọmọ Ògbómọ̀ṣọ́? Ọmọ ò lè wọlé bàbá ẹ̀ mọ́ torí Fúlàní ti gbàkóso ilé bàbá ẹni. Ọmọ ò lè láyé àtijọ́ táwọn bọ́dà wa bá wálé, ó yá, ẹja lọ sóko, a fẹ́ lọ ká àsálà, a fẹ́ lọ mú ọ̀gẹ̀dẹ̀. Wọn lè dẹ́rù ẹ̀wò lóde òní. Wọn á pàdé Fúlàní lẹ́sẹ̀ ògbèjì, wọn á pàdé Fúlàní lẹ́sẹ̀ ògbèjì. We produce graduate without work. Bó lọ́jọ́ ọ̀la Yorùbá ó ṣe rí? Bó lọ́jọ́ ọ̀la ìwà ó ṣe rí bá a ti dákẹ́ yìí tí àwọn bàbá yìí Tẹ́ni dandandan tipátipá ni kíní kan fi ń fẹ́ràn ṣògo. Nàìjíríà tá láàfẹ́ mọ́ yẹ gẹ́gẹ́ làwọn fẹ́ wá fún, tó lè mú bàbá Bísí Àkàndé, former governor Ọ̀ṣun State, pé tí Nàìjíríà bá break, another 100 years ní ìran àwọn máa fi jìyà, ní ìdílé àwọn máa fi jìyà, ní ìdílé àwọn máa fi wà nínú ìgbèkùn ogun. Bẹ́ẹ̀ làwọn Fúlàní, àwọn àgbààgbà Fúlàní, wọ́n sọ̀rọ̀ tó empower àwọn ọmọ wọn tó dúmọ̀ láti lè gba ilẹ̀ ńlẹ̀. Ẹ̀ gbọ́ ọ̀rọ̀ táwọn bàbá títí à ń sọ ni. Yorùbá, ẹja jì kájọ lílé èrò pé bó lọ́jọ́ ọ̀la wa ó ṣe rí. Ẹ gbọ́ ìbéèrè tí mo wá béèrè rí wákàtí ọwọ́ ẹnìyẹn: bó lọ́jọ́ ọ̀la Yorùbá ó ṣe rí? Ọjọ́ ọ̀la wa, bó lọ́jọ́ ọ̀la Yorùbá ó ṣe rí? Ẹ̀yin bàbá mi lórí TikTok àtẹ̀yin bàbá mi lórí YouTube, bó lọ́jọ́ ọ̀la Yorùbá ó ṣe rí? Bó ni o lọ́jọ́ ọ̀la wa ó ṣe rí? Torí àwọn bàbá yìí ti lọ sọ́jà, bí mo ṣe máa ń sọ, wọn àrò ohun tó dára wàrà wálé wá fún wa o ju ìkorò, ikú òjijì látọ̀dọ̀ Fúlàní. Wọ́n nájà ayé, ọjà ìpọ́njú náà ná fún wa ni. Wọ́n ná ọjà ìrọ̀rùn. Wọ́n lọ sọ́jà. Bàbá káàbọ̀ tí Yorùbá máa sọ pé ọmọ kúlé, nígbà tó máa gbélé wa lọ́wọ́, ìkorò náà gbélé wa lọ́wọ́, ikú òjijì látọwọ́ Fúlàní náà gbélé wa lọ́wọ́. Ìjọ wo lẹ rí àgbà, àwọn àgbà ní ilẹ̀ Yorùbá kó jáde síta kó kọ̀ dẹ́ pípa tí àwọn Fúlàní pa ìran Yorùbá? They won't do it, torí pé wọ́n wá ojú rere lọ́dọ̀ àwọn Fúlàní. Ìjọ wo lẹ rí kan ní, "No, no, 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 enough is enough, ẹ lè máa pa àwọn ọmọ wa bẹ́ẹ̀, ìkẹ́ni ká tó jọ máa ṣe papọ̀"? Ìjọ wo lẹ rí kọ́tẹ̀ jáde síta kọ́kọ́ dẹ́ẹ̀mù ẹ̀? They won't do that. Ìgbà tí Mákindé lọ sí party kan, tó rí pé àwọn Boko Haram wà lẹ́gbẹ̀ẹ́ ibi tó wà, kàkà kí gómìnà sọ̀rọ̀, ó wọnú mọ́tò ẹ̀wọ̀n, ló sá kúrò mbẹ̀ ni. Wọ́n bẹ̀rù because of political gain. Wọ́n mọ̀ pé tó bá ti sọ̀rọ̀ against àwọn Fúlàní, nígbà tó bá dòkè ibi tó ń lọ, àwọn yóò ní fún wọn lórí ọ̀fẹ́. Meanwhile, ẹ̀hún táwọn yẹn tó dẹ̀ ń wá káàkiri lọ́dọ̀ àwọn yẹn, it belong to them, it belong to them. Bó lọ́jọ́ ọ̀la Yorùbá ṣe máa rí? Ọjọ́ ọ̀la yẹn ni mo fẹ́ kí jẹ́ kéèmí àtẹ̀yìn kájọ gbéyẹ̀wò. Bàbá mi wézọ̀ àjọ náà sọ̀rọ̀sọ̀rọ̀ adára fún yín, ojú òní tì yín. Bó o ní ọjọ́ ọ̀la, ọjọ́ ọ̀la Yorùbá yẹn ló ṣe kókó. Ọgbọ́n ń bẹ lórí Yorùbá, ṣùgbọ́n Nàìjíríà ò jẹ́ rí lò. Òye ń bẹ lórí Yorùbá, ṣùgbọ́n Nàìjíríà ò jẹ́ rí lò. Nàìjíríà wá ń lo àwọn bàbá wa, àwọn náà wọ́n rán wọn níṣẹ́ ìyà fún àwọn ọmọ wọn, wọ́n dẹ̀ ń jẹ. Ah, bàbá mi tó ṣú ọ adára fún yín, ojú òní tì yín. Bàbá mi Fẹ́mi Babalọ́lá, ẹ máa gba yìí ní láwùjọ, ẹ ní tẹ́ ẹ ní tí. Wọ́n rán wọn níṣẹ́ ìpọ́njú fún ìran Yorùbá. Wọ́n ń jẹ o, wọ́n ń jẹ o, àwọn jẹ, wọ́n jẹ. Torí mo sọ̀rọ̀ kan ní ìjẹta, mo ní tí bàbá Tinubu bá ní ká lọ máa pa àwọn tó, kí army máa dì pẹ̀lú àwọn tó agitate àtàwọn terrorists, àwọn tó ṣe agbódegbà, àwọn tó jẹ́ alátìlẹyìn wọn, kò yẹ káwọn náà lè lọ lọ́wọ́ òfò. Àwọn bíi Sultan Sokoto tó sọ wípé, "You fight Almighty Allah o if you fight Boko Haram," kò yẹ kó náà lọ lọ́wọ́ òfò. Kò yẹ kí Gumi ó lọ lọ́wọ́ òfò. Gumi tó ní ká má blame wọn torí pé wọ́n commit crime, àwọn herdsmen, torí pé wọ́n níyàwó àtọmọ́lé, kò yẹ kí Gumi náà máa rìn kó máa yan fálálà. Abdullahi Adamu kọ́, senator for that matter, wọ́n interview máa kan, ó ní majority àwọn sponsor Boko Haram, wọ́n wà nínú National Assembly. Ẹ gbọ́, nígbà tí àwọn tó sponsor Boko Haram tó wà nínú National Assembly, what do you expect? Olú Abdullahi Adamu kò yẹ kó lọ lọ́wọ́ òfò. Ó yẹ kí Nàìjíríà gọọmenti ti mú. Níbo là ń lọ táwọn rí mọ́tò? Yorùbá, ẹja máa rò bó lọ́jọ́ ọ̀la wa ó ṣe rí. Ọjọ́ ọ̀la yẹ gangan gangan ní kókó. Ọjọ́ ọ̀la wa ní kókó. Tẹ bá ń gbọ́ kókó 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 inú ìwé ìròyìn, Ọjọ́ ọ̀la wa ni, ọjọ́ ọ̀la wa. Orílẹ̀-èdè tí ń gbóná lọ́wọ́dún wa tí ò jẹ́ ká lè sùn, orílẹ̀-èdè wọlé, orílẹ̀-èdè tó sọ Yorùbá di alánìkiri káàkiri àgbáyé, orílẹ̀-èdè tó gbẹ̀tọ́ wa lọ́wọ́ wa, tọmọ Yorùbá di alánìkiri káàkiri, orílẹ̀-èdè tó gbẹ̀tọ́ wa lọ́wọ́ wa, tó ń sọ Yorùbá sínú òkùnkùn bírímù bírímù, àrògbò àwọn jẹmọ́ èyí tó tún kù lẹ̀ fún wa, wọ́n tún gbà. Àwa ń forí adé orí àpèsè, àwa ń fi ń sọ̀rọ̀ káàkiri. Mo sọ fọmọ mi kan lánàá, mo ní mo tún fẹ́ dá irun mi again, gbogbo ẹ̀ ló ti funfun tán. Wọ́n ní, "Daddy, why?" Mo ní nígbà tí bàbá mi wà níbi èjì tọ̀dọ̀ mi, kò sí irun funfun kan lórí ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ irun funfun tẹ́ ẹ̀ rí lóde lónìí, òṣì àtìpọ́njú ni. Ìran Yorùbá ń gbé nígbé ayé ìnira. Ẹjá jọ rò dáadáa, ṣé ìgbé ayé tá à ń gbé, ṣé orú Yorùbá ló yẹ kó máa gbé? Nígbà tó bá rí báyìí, nígbà títí wáyé yìí, bó lọ la ṣe máa rí sẹ́ẹ̀? Kò máa yẹ kí Yorùbá fọjọ́ ọ̀la wọn ráre. Ṣùgbọ́n tá a bá ṣì wà nínú Nàìjíríà, àánú ṣe mí, mo sọ́rí púpọ̀. Àánú ṣe mí, mo sọ́rí púpọ̀. Kọ̀rọ̀ wa má bàa di ìkọ̀kan lọ́mọ wọ̀ ọ́ yọ. Kọ̀rọ̀ Yorùbá má máa di wá wá di ìkọ̀kan lọ́mọ wọ̀ ọ́ yọ. Abẹ́ ẹ̀gbọ́n mi bí mo ní kọ̀rọ̀ Yorùbá má bàa di ìkọ̀kan lọ́mọ wọ̀ ọ́ yọ ni mo fi ń béèrè. Bí àìbéèrè tí mo béèrè lè ṣí wa létí pé bó lọ́jọ́ ọ̀la wa ṣe máa rí. Ewu ń bẹ lóko lóńgẹ́ o, ló ń kéré ewu ni. Ẹ̀yin tẹ́ sọ wípé èmi ló kàn, ẹgbẹ́ kìíní wá, bàbá yín ló kàn. Àwọn Fúlàní ti sọ bàbá yín dọ̀tá yín o. Gbogbo àwọn bàbá bàbá tẹ̀ ń wò yẹ, ọ̀tá yín ni wọ́n o. Ìjókòó tí Fúlàní fi, tí Buhari jókòó lé tó fi pọ́n ọmọ Yorùbá lójú, òun náà ní Tinubu jókòó yìí tó fi ń la hámà mọ́ ọmọ Yorùbá lórí, to show you that don't expect any good thing nínú Nàìjíríà. Nàìjíríà ò lè bomi omi tó tòrò, omi ìdùnnú fún ìran Yorùbá mu, torí pé a gbé Nàìjíríà kalẹ̀ fún ìṣubú Yorùbá ni. Ẹ lọ wádìí dáadáa. Gbígbé kalẹ̀ tó gbé Nàìjíríà kalẹ̀ tó deal with Yorùbá ni, bọ́tà àti tètè mọ̀. Mo ní mo ń wo program kan lénìí láti Ghana dé bíbá, wọ́n wá sọ ìtàn pé àwọn Yorùbá ló ní Ghana, ló ní Togo, ló ní Benin. Gbogbo àwọn ọmọ Ìgbò tó wà ń bẹ̀ wá ń tún ìtàn Yorùbá kọ, wọ́n ń tún ìtàn Yorùbá kọ. Nígbà tó dídọ́gba ìlú tẹ̀ ti sọ wípé odidi number one citizen of Yorùbá land tó náà jáde síta tó ní Ìgbò ló ní ilẹ̀ yìí, ló ní Ilé Ifẹ̀ ni mo fi sọ wípé gbogbo àwọn táwọn wò gẹ́gẹ́ bí olórí, bí olórí, gẹ́gẹ́ bí bàbá bàbá nílẹ̀ Yorùbá, they are wicked. Ọ̀rọ̀ ìkorò náà sọ fún ìran Yorùbá tí ò ní jẹ́ kí Yorùbá ó dalẹ̀. Onímọ̀ wálé rè láṣálẹ̀ yìí, gbogbo ẹ̀yin abiyamọ, pé bó lọ́jọ́ ọ̀la Yorùbá ó ṣe rí. We are bleeding. Bó lọ́jọ́ ọ̀la wa ó ṣe rí. We did not belong to Nigeria. Ká tètè mọ́ bá ṣe máa gbára wa o. That is the only way, the only solution. Láì jẹ́ bẹ́ẹ̀, àwọn tó ti ń yọkù mọ̀ tán yọ àkéètì wáyé, wọ́n padà lẹ́yìn wa. Lójoojúmọ́ làwọn dẹ̀ lágbára sí, lójoojúmọ́ làwọn àgbààgbà títí wọ́n ń tì wọ́n lẹ́yìn, lójoojúmọ́ làwọn àgbààgbà títí wọ́n dẹ̀ ń kórìíra wa sí, táwọn sọ pé àwa fẹ́ fọ́, a fẹ́ fọ́ ìkòkò ọbẹ̀ títí wọn. Kí ni ìkòkò ọbẹ̀ títí wọn? Nàìjíríà. Nàìjíríà ní ìkòkò ọbẹ̀ títí wọn. Ọmọ 80, ọmọ 85, ọmọ 90 tó ṣe ń lépa owó kiri tí ìran Yorùbá ò jèrè wọn. Mo ní lóòótọ́ lódodo, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí èmi àti bàbá yẹn jọ sọ lọ́sàn-án, mo ní bàbá, lóòótọ́ lódodo, ìyà ènìyàn ò jẹ́ Yorùbá, ṣùgbọ́n ìyà èèyàn gidi tó nífẹ̀ẹ́ Yorùbá ló ń jẹ Yorùbá lọ́wọ́. Làwọn bàbá yẹn fi ń gbógun ti ìran Yorùbá torí àpò wọn, torí nǹkan fẹ́ jẹ. Mo tún sálálẹ̀ pé ikú ti bọ́lá jẹ́ o. Ikú dá ilẹ̀ Yorùbá lóró. Ikú bọ́lá jẹ́, ikú dá ilẹ̀ Yorùbá lóró.
Ọ̀run rẹ bàbá Táyé Ṣóláàrin pẹ̀lú bàbá yẹn, pẹ̀lú ṣòkòtò péńpé wọn àti jákẹ́ẹ̀tì wọn àti fìlà wọn. Ọ̀run rẹ bàbá Gani Fáwẹ́hìnmí. Ọ̀run rẹ Pa Adékúnlé Ajáṣin. Ọ̀run rẹ Alhaji Lateef Jákàndé. Ọ̀run rẹ Abraham Adésànyà. Ọ̀run rẹ bẹ́ẹ̀ kọ́ra Sọ́nkútì, àwọn tó nífẹ̀ẹ́ Yorùbá dénú. Ọ̀run rẹ Ọ̀nkú Bọ́lá Ìgè, àwọn tó ń gbẹ Yorùbá ń gbẹ, tó jẹ́ pé lójoojúmọ́ ńlá kàkà kí ìran Yorùbá ó wà lókè, tí wọn ò fẹ́ mọ Yorùbá fún ìdààmú kankan. Ikú ti pa wọ́n mọ́ wa lọ́wọ́. Àwọn òróró ló kù sáàárín wa lóde òní. Those people that we are called leader today, ìkà ni wọ́n. Wọn náà fi ń fà wá, náà fi ń yọ̀ǹda wa lé àwọn Fúlàní lọ́wọ́, tó fi jẹ́ pé ti Fúlàní náà ń gbọ́. Wọ́n ti gbàgbé pé lálá àwọn tó ròkè ó máa padà wálẹ̀ tí kú kọ́. Wọn ò rò pé oore ọ̀fẹ́ ni tabari lára wọn, kò tí ẹ lè sí ohun tó ti lò tó tún padà lólú ẹ̀. Wọn ò gbégbé ayé yẹ wípé àwọn máa kú lọ́jọ́ kan. Wọn gbégbé ayé yẹ pé nígbà tán bá lọ tán, tí orúkọ wọn ò fi ní tán lẹ́nu Yorùbá. Àìmọye èèyàn tí ń dárúkọ Awólọ́wọ̀ everyday, àìmọye èèyàn tí ń dárúkọ bàbá Gani Fáwẹ́hìnmí everyday. Wọn ò fowó rà, iṣẹ́ tó ṣe lẹ̀ ni, iṣẹ́ tó ṣe lẹ̀ ni. Ẹ̀yin bàbá tó jẹ́ pé ìmí ìkàlẹ̀ ń mí sí ìran Yorùbá, níbi tí inú Yorùbá tún bí yín dé, ẹ̀yin náà tún wà lára àwọn tó sọ pé ìran Yorùbá ò ní gba orílẹ̀-èdè wọn. Ẹ̀ wá ń gbógun tó orísun tẹ́ ti jáde, tẹ́ ẹ jẹ́pọ̀ lórí ilẹ̀ yìí, tẹ́ ẹ játa. Ntí ibi ní máa bí yín o, èpè kọ́, ìṣẹ̀dálẹ̀ Yorùbá máa bí yín o. Bí ẹ ti sọ Yorùbá dà, ó máa bí yín, torí ń tẹ́ sọ Yorùbá dà lẹ́ni. Ìmí ìkàtẹ́ ẹ̀mí sì ìran Yorùbá lẹ́ni. Ẹ̀yin ò jálé onílé fi bó tiẹ̀ mọ́lẹ̀, tẹ́ ẹ tún ń ta àwọn aráàlú pé títí wọn lẹ bá lọ sí Àbújá, táwọn aráàlú sọ pé kò sí ní tó kàn wọ́n pẹ̀lú Àbújá mọ́, they don't want to have anything with Abuja people. Tẹ́ ẹ ní ńlá Àbújá yẹn gangan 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 ní náà gbọ́dọ̀ máa bá wọn ṣe. N tó máa bí yín á bí yín. Ilẹ̀ Yorùbá létí, ó ń gbọ́ràn. Ilẹ̀ mẹni, ilẹ̀ ló mẹni tí ó tẹ̀ ń pẹ́. Àwọn bàbá wa láyé àtijọ́, wọn á ní ká jí láàárọ̀ kùtù ká máa gbálẹ̀, torí ẹni bá tú ilẹ̀ ṣe ní ilẹ̀ máa ń túṣe. Ẹ tú ilẹ̀ Yorùbá ṣe, ẹ ń balẹ̀ Yorùbá jẹ́ ni. Alágbára ẹni tó gbàgbé pé alágbára ẹni lè di ojú lójọ́ lọ́jọ́ ọ̀la. Alágbára ẹni, agbára yẹn lè ṣí kúrò lọ́dọ̀ ẹ̀ lọ́dọ̀ ọ̀la, kó dẹni tí ń bẹ ní káàkiri. Ẹ rántí kẹ́ tó ṣe ọmọ Yorùbá níkà. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣinú dídùn sí pípa tí Fúlàní ń pa wá, àìní rárá, ẹ̀ ṣinú dídùn sí. When you support Fulani in one way to the other, ẹ ti jẹ́ inú dídùn sí nìyẹn. Sunday Igboho jáde síta, "I just need your support, your backup. I don't need your money, so we be able to flush them out of our forest." Kí lẹ sọ fọmọ Adéyẹmọ? Àwọn aráàlú òyìnbó tó ní rárá, àwọn ọmọ ibi tá ń gbé lọ́hùn bó ṣe rí, inú wọn ò lè dùn kórìsì wọn máa bàjẹ́. Lẹ wá sọ fún wa pé wọ́n fẹ́ dógun lẹ̀ ni. Ẹ má gba, ẹ má gba, ẹ má gba àwọn ará diaspora gbọ́, wọ́n fẹ́ dógun lẹ̀ ni o. Ṣé ogun ò tí ń jà wá káwọn ará diaspora tó dé? Ṣe bí ogun tó ń jà wá náà ló jẹ́ káwọn yẹn náà dìde pé ẹ jẹ́ kí Yorùbá ó máa lọ, kí ìran Yorùbá bá lè rí ayé gbé? Ntí bí ní máa bí yín o, ntí bí ní máa bí yín. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín ní ìṣẹ̀dálẹ̀ Yorùbá máa pọnmi sí níkù, tí wọ́n máa tí á di àrùkiri káàkiri gbogbo àgbáyé, tá a máa wá irú àìsàn tí í ṣe tí wọn ò ní rí. Bẹ́ẹ̀ ni, ntí bí ní máa bí yín. Gbogbo àwọn ẹ̀mí ọmọ Yorùbá tí Fúlàní ti pa á bí yín, torí àdánwò ní ipò ọjọ́ orí gan, àdánwò ni. Ẹni bá ti wà ní ipò àgbà that failed láti play role àgbà yẹn, n tó ń bí ní máa bí wọ́n. Ẹlẹ́yin la gbẹnusọ Yorùbá, ẹ̀ ń kó Yorùbá sínú ìgbèkùn lójoojúmọ́. Ẹ wá ní kí ilẹ̀ Yorùbá má bí yín, àbí yín. Ó tún fi àkókò irọ́ ẹ̀yin ọ̀dọ́, the great Yorùbá youth, ẹ̀yin ọ̀dọ́ kọ̀yà ilẹ̀ Yorùbá, àkókò rèé o ló yẹ ká kọ̀yà o.
Bá a bá tètè kágbára wá ń sìn, we must not depend on these people, these old people. Ṣé rí gborí wa tí àwọn Fúlàní ń sá fún tẹ́lẹ̀ tọ́rọ̀ pé iná ni, àwọn bàbá yẹn ti lọ sọ fún wọn pé ẹran jọ̀bọ̀jọ̀bọ̀ ni. Èrè ìdí tẹ̀yìn ọ̀dọ́ gbẹ́dọ̀ dìde nìyẹn. Àwọn bàbá yìí ò lè gbà yín. Ìgbé ayé yín, ẹ̀mí yín ò jẹ́ nǹkan kan lójú wọn. Bí Fúlàní bá ń pa lọ́tún tó ń pa lósì, kò jẹ́ nǹkan kan lójú wọn nígbà tó ọmọ wọn ò sí ń bẹ̀, ọmọ títí wọn ò sí ń bẹ̀, kò jẹ́ nǹkan tó ṣe bàbàkàrà lójú wọn. Àwọn àdìká wá dìde. Àwọn bàbá wa ìgbà ni ìjọba náà ló gbógun dé ńgbà wọn kóra wọn papọ̀, wọn kóra wọn ní Àgbẹ̀kọ̀yà, wọ́n dẹ̀ jagun wọn mólú. We can do it, we must do it. Kí ìran Fúlàní tó tẹ̀ wá mẹ́rẹ̀ tán. Ṣé ẹ ti gbàgbé ìyá wa ni Fúnláyọ̀ Ransome Kuti, obìnrin bí ọkùnrin tó dìde? Bí wọn bá jà ń jọ wọn kán dìde kán jà fẹ́ ẹ̀tọ́ wọn. Bí àwọn tí wọ́n sọ pé wọn ò fẹ́ ń gbà yẹn lọ́wọ́, bóyá irú àwa yìí náà àbá máa bá wọn kópa ń bẹ̀ lẹ́ni. Ẹ jẹ́ káwa náà dìde, ẹ̀yin ọ̀dọ́. Ọ̀tá ò ní òun ní báyé ènìyàn jẹ́, aláyé ní òní jẹ́ káyé òun ó bàjẹ́. Làwọn bàbá wa fi sọ wípé àgbàrá ò sọ pé òun ò nílé wó, wọn ní onílé ní òní gbà. Àwọn bàbá yìí ti lọ fi ẹ̀mí wa, wọ́n ti lọ fi ṣe pàṣípààrọ̀ lọ́dọ̀ àwọn Fúlàní. Àwọn bàbá yìí ti lọ fi ẹ̀mí wa gba oil block lọ́dọ̀ àwọn Fúlàní. Àwọn bàbá yìí ti lọ fi ẹ̀mí wa gba contract lọ́dọ̀ àwọn Fúlàní. That is why lẹ́ẹ̀fi rí àgbà kan ní ilẹ̀ Yorùbá tó lè condemn the attitude of the Fulani in Yorùbá land. Tí àwọn ò bá lè condemn ẹ̀, ẹ jẹ́ káwa tí ìyà ń jẹ ká jáde síta. Torí èní kọ́, torí ọ̀la ni o. Ọ̀la ẹni ṣe pàtàkì, ọ̀la ẹni ó ṣe pàtàkì, ọ̀la ẹni ṣe pàtàkì. Gbogbo ẹ̀yin abiyamọ, ó lè má yẹ àwọn ọ̀dọ́ yẹ, ẹ bá mi fà wọ́n létí, ẹ bá mi ṣí wọn létí inú, kán mọ̀ pé nǹkan pè ní ọ̀la ẹni ó ṣe pàtàkì. Kì í ṣe ọ̀la Friday tó ń bọ̀ lọ́la ẹni mò ń wí. Kì í ṣe ọ̀la Friday lè kọ́ ni mò ń wí. Ọ̀la tí mò ń wí tí ó mú kí èmi àti ìwọ tá a fẹ̀yìntì, tá a lè jókòó, tá a lè ní fọkànbalẹ̀. Á dára fún wa o, gbogbo ẹ̀yin orí TikTok. Ó dàárọ̀, oorun ayọ̀ lásùn.
Mi ò ní wá yín tí lágbára Ọlọ́run.
Hello, bàbá mi.
Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra product iléeṣẹ́ TL Natural Bar, ẹ wo agúnmu diabetes, kò sí mọ́ nílẹ̀, kò sí mọ́ nílẹ̀.
Bàbá mi.
Mo ti list orúkọ àwọn tó nídìí ìjọba yìí sìn. Tó bá ṣe ń dé, gbogbo ẹ̀yin tí mo ti kọ orúkọ yín ni màá tètè pè lágbára Ọlọ́run. So for now, èyí tó wà nílẹ̀ sìn òun ni ti manpower. Manpower gbọ́ ti fẹ́ tán, ó ti fẹ́ tán. Ṣẹ́rẹ́ yìí tẹ́ bá lọ ń dáṣà náà láì, àánú yín ṣe mí. Àánú yín ṣe mí o. Mo nífẹ̀ẹ́ ìran mi. Ẹ̀yin náà mọ̀ pé tó bá sì ń sọ wípé yes, àwọn tó nífẹ̀ẹ́ ìran ẹ̀, I'm one of them. Bẹ́ẹ̀ yóò yìn mí, mo yinra mi. Mo nífẹ̀ẹ́ ìran mi ni mo ṣiṣẹ́ dúró dì sí. Mi ò dẹ̀ ní gbé nǹkan tí ò dá wá fún ìran mi. Mi ní gbé nǹkan tó máa fún yín ní effect burúkú, mi ò ní gbé wá fún yín. Ṣé gbogbo àwọn product wọ̀nyí kò ní side effect kankan. Àgbo jẹ̀díjẹ̀dí, mò ń lò, àwọn ọmọ mi ń lò ó, mò ń lò ó, àwọn ọmọ mi ń lò ó. Ẹ máa ya gbogbo jẹ̀díjẹ̀dí, gbogbo nǹkan tá à ń jẹ l'abroad, jẹ̀díjẹ̀dí ni. Ó ń pààyàn lóko, ó ń fa èyìn ríro fún yàn. Ẹ flush gbogbo ẹ̀ dànù. Jẹ̀díjẹ̀dí ti sẹlòmíì dẹni tó kọ́ ò lè mọ́. Ẹ ya gbogbo jẹ̀dí kúrò lágọ̀ọ́ ara. Agúnmu jẹ̀díjẹ̀dí tẹ nídìí lélẹ̀, ká ya gbogbo ẹ̀, kára yín fúyẹ́, ká ya kára yín fúyẹ́ báyìí, kẹ́yìn gan máa mọ̀ pé yes, nǹkan jáde lára yín. Òun lélẹ̀, confam ni. Bákan náà ti manpower, ẹ má lọ máa gúnra yín lábẹ́rẹ́, ẹ má lọ lo chalk torí ẹ fẹ́ dóbò. Ẹ̀yin ṣáà ti gbélé ìlú ra wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ bá níyàwó lé, ẹ lọ wẹ́yàn kan, ẹ ká fi ṣe kí ni, kẹ́ fi confam ẹ̀ wò. Bó jẹ́ ìyàwó landlord yín, ẹ mú mọ́lẹ̀. Bó jẹ́ ìyàwó ọ̀gá yín níbi iṣẹ́, má wo póyìnbó ni. Tẹ́ bá gbọ́ ìyàwó ẹ̀ dáadáa, ìyàwó ẹ̀ máa bá sọ̀rọ̀ pé wàá má sákẹ́ ni yóò mọṣẹ́ ṣe dáadáa o, òṣìṣẹ́ gidi ló ní. Ọlọ́run confam, mo sọ fún yín, àpáàtì òṣì àbí mo parọ́ ni? Kẹ́ mú ìyàwó ọ̀gá yín òyìnbó, kẹ́ gbó dáadáa, ọ̀gá ò lè sack yín. Ìyàwó ẹ̀ ló máa sọ fún pé má sack ẹ o, ó ṣẹ̀ṣẹ̀ ní ọmọọṣẹ́ gidi ni, ọmọọṣẹ́ tó mú yes, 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 ọmọọṣẹ́ tó gbójú ẹ̀, ọmọọṣẹ́ tó kátó, ọmọọṣẹ́ tó mọ ẹnu ẹ̀. Òun lélẹ̀. Eléyìí ò dẹ̀ ṣe tẹ́ máa lò tán tí iléeṣẹ́ máa wá dìde tí ò ní wálẹ̀ mọ́ láyéláyé. Mo fi ọwọ́ ẹ̀ sọ̀yà fún yín. Mi ò bẹ́ lọ́hún kí n pọmọ Yorùbá lára, so I will never bring nǹkan tí ò dáa fún yín. Ẹ ṣe kí ni? Ẹ pakuru mọ́, ẹ gbé abẹ́ wọn gbóná dáadáa, ẹ gbó wọn dáadáa, Ẹ rí gbogbo àwọn sugar mummy tí wọ́n ń gbọ́kọ́ lọ́kọ. Ẹ rí tó tún trend lórí TikTok yìí sí mi tí ráyè gbogbo àwọn news yẹn. Ẹ mi tí ráyè gbogbo àwọn yẹn. Kò sí nǹkan tó mú àwọn big mummy tí wọ́n lọ ń gbọ́kọ ọmọ 23 years, torí pọ́kọ ọmọ 23 years yẹn good dáadáa ni, ó ń gbó wọn dáadáa, ó gbé wọn débẹ̀débẹ̀. Ọkùnrin tó lè ní ìyàwó mẹ́ta, táwọn ìyàwó ẹ̀ dẹ̀ tún jà lé lórí, ó yẹ kẹ́ mọ̀ pé ó good ni, ó ń gbó wọn dáadáa. Tó wá lọ mú ìyá 50 something, tó lọ gbà mọ́ àwọn mẹ́ta lọ́wọ́, ó lẹ́tìkẹ́, ó loud. Bóyá mo ti ẹ̀sìn bá wá gbẹ́nu sí mic lórí ọ̀rọ̀ yẹn. Ẹ jọ, ẹ wá rà gúnmu man power. Bákan náà, fún àǹfààní gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ sí ìlú Nàìjíríà, tẹ́ bá ní apartment tẹ́ lè lodge sí, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ Dearest Service Apartment. Ṣẹ́rí Dearest Service Apartment tá à ń sọ yìí is a very nice place, very good place. Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ trust me, mi ò ní introduce ibi tẹ́ máa sanwó yín nù, mi ní introduce ẹ̀ fún yín. Dearest Service Apartment is a very nice place, 24 hours light, 24 hours internet, security, kitchen, everything. Gbogbo family tẹ́ bá fẹ́ lọ fún summer holiday ní Nàìjíríà, ẹ lè lodge síbẹ̀, kẹ́ wà ń bẹ̀, kẹ́ máa ṣe fàájì yín. Kò sẹ́ni tó máa yẹ̀ yín lọ́wọ́ wò, kò sí ohun tẹ́ fẹ́ tí ò sí níbẹ̀. Bí ìpẹ́ wà l'abroad náà ni, ẹ máa gbádùn bẹ̀, ẹ máa ṣe better better food nínú apartment títí yín. Inú apartment yín, ẹ máa ṣe oúnjẹ tó dáa. Each each apartment ló ní kitchen, toilet, everything ó wà nínú each each apartment. Hot water, cold water ó wà ń bẹ̀. Kò sí nǹkan tẹ́ fẹ́ tẹ̀ ní rí. Ẹ máa gbádùn ara yín dáadáa níbẹ̀. Kẹfẹ́ ṣe àwọn better oúnjẹ Nàìjíríà tẹ́tí mix, àwọn ògúfe aláwọ̀, àmàlà, tewédú àti gbẹ̀gìrì, ẹ̀fọ́ rírò ẹlẹ́mìí méje, ẹ máa ṣe nínú apartment yín bẹ̀. Kò sí wípé wọn lọ bá yín ṣe, wọn gbé wá. Àwọn òṣìṣẹ́ wà ń bẹ̀ tẹ máa rán lọ sí ọjà nínú Ìkẹjà ń bẹ̀, just 2 minutes drive sí International Mohammed Airport. Kó jẹ́ yín daddy nìkan gan lẹ́ ń lọ, àwọn òṣìṣẹ́ wà ń bẹ̀ tó máa bá yín ṣe ọbẹ̀ tó da, oúnjẹ tó da. Wọ́n bá yín dish ẹ̀ sínú freezer síbẹ̀. 24 hours light ló wà ń bẹ̀. Kò sí pé à mo ṣe, wọ́n bá mi ṣe oúnjẹ, ó bàjẹ́, àárín náà fi ṣe, kò sí yẹn níbẹ̀. Stand by, everything ó wà ń bẹ̀. Oúnjẹ yẹn wà ń bẹ̀. Ní ìsọ̀tún tí wọ́n fẹ́ jẹ, ẹ gbé ọbẹ̀ yín síta, ẹ microwave sẹ̀, ẹ jẹ better sẹ̀mí yín, ọkàn yẹn balẹ̀, gba fresh air. Very nice place, 2 minute drive sí International Mohammed Airport. Ẹ̀yin tẹ́ bá need phone number wọn láti make enquiry, ẹ pè WhatsApp number mi or kẹ́ text mi, màá send phone number wọn sí yín. Very nice place, ẹ trust me, mi ní fún yín lòfo. Bí yẹn ṣe jẹ́ nìyẹn. Lẹ́yìn yẹn, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra wig, àwọn fine fine wig mo ní ní bíbáyìí. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn spiritual items, ah, Jésù lọ́ba tó ń ṣiṣẹ́ ìyanu, kì í ṣe ènìyàn. Àìmọye àwọn ẹlòmíràn ní Lady K, kí láṣìírí ẹ̀? Ọlọ́run ni, Ọlọ́run ni, Ọlọ́run ni. Ọlọ́run yóò dẹ̀ ní dójú tì wá. Ṣẹ́yí àwa èèyàn, àìnígbàgbọ́, àìmọ̀ Ọlọ́run pè bó ti tó àti bó ti yẹ ló mú wa ń tojú bọ lé kàkàkiri, tá a mọ bí ta fẹ́ yà sí, tá a fi ń face oríṣiríṣi challenges. Tá a bá pe Ọlọ́run bó ti tó àti lódodo, ẹ gbàgbé. Ṣe rí, tí ẹ bá ní ìgbàgbọ́ nínú Ọlọ́run, tí ẹ bá pe Ọlọ́run bó ti tọ́ àti bó ti yẹ, ẹ ṣe rí ọṣẹ kékeré tẹ̀ ń wò lọ́wọ́ mi, ó máa dàbí ní ńlá lọ́wọ́ yín ni, ó dẹ̀ máa ṣe iṣẹ́ tí ẹ rán. Fún àǹfààní ẹ̀yin tẹ́ bá need àwọn spiritual items tó confam, tó mú yes, ẹ pè mí. Wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀, títọ́ Ọlọ́run ni. Any spiritual problem tẹ́ bá ní, àwọn nǹkan tẹ́ lè lò láti fi kojú ẹ̀, ẹ pè mí, ó wà available. Èmi kọ́, Ọlọ́run ni. Ọlọ́run yóò dẹ̀ ní ṣe kí ni, kò ní dójú tì wá. Ọlọ́run yẹn ò ní fi wá sílẹ̀ fún ìfẹ́ ọ̀tá. Ọlọ́run yẹn ò ní fi wá sílẹ̀ fún ayé mú. Àwọn spiritual items wà ní ọlọ́kan òjọ̀kan tí ẹ lè lò fún àwọn ìṣẹ́gun, ìtúwọ́, ẹ̀bì àwọn àgbà, back to sender, arọ́bí kọ́kọ́ dédé máa kórìíra ayé. Àwọn nǹkan tẹ́ lè lò láti fi òpin sí àmì ìkórìíra. Ẹlòmíì, àmì ìkórìíra ló ń dà láàmú, ló fi jẹ́ gbogbo ibi tó bá ti ń dé báyìí, wọ́n máa ń lé ni. Gbogbo ohun tó bá ti náwó sí báyìí kò ń tó lọ́wọ́, nítorí pé kí ni? Àmì ìkórìíra ti wà lára ẹ̀. Èèyàn ò sì kí mọ ibi táwọn iṣẹ́ wọ̀nyí ti ń wá. Òun ló fi jẹ́ pé àràgbé láyé, ilé ayé ogun. Èèyàn tó bá dẹ̀ ní ògo ló máa ní ogun. Òun lọ̀rọ̀ ayé yìí. Àmọ́ lọ́gán èmi tọ́lọ́ ti gbà fún, tọ́lọ́ ti ṣe owó àròbó ológun ó bẹ́ẹ̀ ni ó jókòó sí. Ògo tó ní tó ń jẹ́ lójú yẹn, ó yẹ kó jù bẹ́ẹ̀ lọ. Àwọn ìkóríta kan wà tí bàtà máa ti máa ta onítàn lẹ́sẹ̀ tí ò ní mọ̀.
Nítorí pé kí ni? Kò fura, kò kíyèsára. So gbogbo ẹ̀yin mummy, ẹ̀yin daddy, àwọn nǹkan tẹ́ lè lò fún spiritual problem, àwọn nǹkan tẹ́ lè lò láti fi ṣe ẹ̀bẹ̀ àdúrà kí ogun ṣẹ́, kọ́nà ṣí, kọ́nà là, kẹ́ ní àṣeyọrí tó dáa, kẹ́ ní ọkọ tó dáa, kẹ́ ní ìyàwó tó dáa, kẹ́yìn àtọkọ yín jọ pẹ́, kọ́ máa gbọ́kọ mọ́ yín lọ́wọ́, kó jẹ́ tiyín nìkan lọ́kọ yín máa máa gbọ́, ó máa wà available lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ pè mí, kò sí lọ kábọ̀ kankan ń bẹ̀. Any country tẹ́ bá wà, màá bá yín send ẹ̀ sí. Èmi ò parọ́ fún immigration. Ohun tí n bá pack ni màá sọ fún wọn pé nǹkan tó wà ń bẹ̀ ni. Tó bá dẹ̀ ṣí, ohun tó máa bá ń bẹ̀ náà nìyẹn. So mi ò lè send ẹ̀ sí Dubai, kò ṣẹlẹ̀. Any country, màá bá yín send ẹ̀ sí. And mo dẹ̀ fi ń dá yín lójú pé nípa ìfẹ́ olùgbàlà, ẹ máa ní testimony ayọ̀. Níwọ̀nba ìgbà tó jẹ́ wípé Ọlọ́run ni, kì í ṣe ènìyàn, ẹ ní testimony ayọ̀. Gbogbo òkè ìṣòro yẹn ló máa di ìpẹ̀tẹ́lẹ̀. Gbogbo ogun tó ń bá yín fínra, gbogbo ogun tó ń dìde sí yín, ilẹ̀ á lanu, á gbé ogun náà mì. Ẹ àwọn ọmọ Ísírẹ́lì bojú wẹ̀yìn, wọ́n wá ogun Fáráwò tí ogun Fáráwò ṣègbè sínú Òkun Pupa. Bí ogun ayé mi àti yín ṣe máa ṣègbè nìyẹn sínú àdúrà nípasẹ̀ Jésù Kristi ọmọ Ọlọ́run. So gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn nǹkan spiritual items, oil ni, lọ́fíńdà ni, nǹkan fà ni, nǹkan arọ́bì ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, a lot of things tí mi ò lè mention lórí social media tó jẹ́ fún spiritual items, nítorí wọ́n lóhun tá a bá fi pamọ́ ló níyì. Ohun tá a bá fi pamọ́, òun ló níyì. So àwọn nǹkan tẹ́ bá fẹ́ fún spiritual items, ẹ pè mí, ó wà available bí báyìí. Àdúrà gbogbo wa máa gbà. Kò sẹ́ni tí ò ní ṣùgbọ́n tàbí títí ẹ̀. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n èèyàn tó bá ti nígbàgbọ́ nínú Jésù, ẹ ó máa di aláyọ̀ ni mí, èmi yóò máa yọ̀, Jésù láyọ̀ mi, ẹ wá bá mi yọ̀. Bó ṣe máa rí nìyẹn lágbára Ọlọ́run. Àtẹ̀mí àtẹ̀yìn, àjọ kọrin ọpẹ́, àjọ gbégbá ọpẹ́, ọ̀nà wá sí, ọ̀nà wá là ní agbára Ọlọ́run. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ pè mí lórí nọ́mbà tẹ́ wọ́n lójú screen yìí. Fáǹfààní ẹ̀yin tí ó bá jẹ́ pé nọ́mbà mi ti tẹ́lẹ̀ lẹ́ ń pè, nọ́mbà yẹn ti travel out. Ẹ wọ́n ti tì mọ́lé ní WhatsApp office ní Chicago. Ṣé Chicago ni? No, Chicago kọ́, California. WhatsApp office California ló wà, ibẹ̀ lọ́ọ́ tì mọ́lé sí. So ọjọ́ tí n bá yéèyàn tó bá wà ní California tó bá lè help mi yọjú sọ́fíìsì wọn, fine. Àbíjọ́ tí inú wọn bá dùn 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 dùn, mo sì ń send mail sí wọn up till now. Èmi náà ò sinmi pẹ̀lú wọn because SIM yẹn wà very very important sí mi. Púpọ̀ náà àwọn customer mi, SIM yẹn, púpọ̀ náà tó ń bá mi rajà. That is why tí mo máa ń yin Ọlọ́run, tí mo dẹ̀ máa ń dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tẹ́ ń patronize mi pé ojú ò ní tì yín, àdúrà ò ní ṣe titi yín tì, ẹ̀ ní ríbi láyé yín. A lot of people á tún bá mi rajà, wọ́n tún introduce mi sáwọn èèyàn. Ó tẹ̀ ní mummy mi kan, mo ti miss number wọn, wọ́n tún introduce mi sáwọn ti church wọn, àwọn èèyàn náà tún bá mi rajà lọ. Ah, ìyá, ojú ò ní tì yín o, but mo ti miss number so many people through WhatsApp yẹn. So ẹ jọ̀ọ́, ẹ bá mi share ètò yìí, àwọn èèyàn lè mọ nọ́mbà tí mò ń lò ń sìn. Ẹ jọ̀ọ́, torí tọlọ́run. So gbogbo ẹ̀yin tẹ́ bá need anything, ẹ pè mí. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ tún mọ àwọn tó ń ṣe kí ni, tí wọ́n nífẹ̀ẹ́ Ọlọ́run lára Lady K, ẹ sọ fún wọn àṣọ tí ní nọ́mbà tuntun tí Lady K ń lò sí, nọ́mbà tó ń lò sí ni. Ẹ jẹ́ bá mi share fún wọn. Ojú òní tìyẹn ní nìkan ṣayé yín. Ọ̀rọ̀ gbogbo wa máa dayọ̀ lágbára Ọlọ́run. Àárí àánú gbà, ojú rere, ìrànlọ́wọ́ Ọlọ́run á wà wá rí. Ogun Nàìjíríà kò ní já wa, ibi ò ní ṣẹlẹ̀ sí wa, ìdààmú ò ní dé bá wa. Gbogbo àwọn tí bàtà ń ta lẹ́sẹ̀, Ọlọ́run ẹ̀mí àwọn wòólì abáwàbòrò òtura sí. Gbogbo májẹ̀mú ibi lórí ayé wa, ẹ̀jẹ̀ Jésù á bà á jẹ́. Gbogbo májẹ̀mú tá fi orúkọ wa dá, tá fi ìyàwòrán wa dá, gbogbo májẹ̀mú ibi, ẹni mímọ́ Ísírẹ́lì, ọ̀gá ògo jùlọ, bá májẹ̀mú náà jẹ́. Ojú àti èṣù àtàwọn ọmọ ogun ẹ̀ Sátánì àpòfò lórí ayé mi àti yín. Bó ṣe máa rí nìyẹn. Mi ní wáyé tì. Ẹ ṣé gan, mo dúpẹ́. Èmi náà ni Lady K Ìfẹ́ Olúwaṣọ, the baby of Yorùbá Nation. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel wa, kẹ́ dẹ̀ bá mi share ètò. Yorùbá Nation, no going back. Yorùbá Nation, no going back. Yorùbá Nation, no going back. Àwọn new new aṣọ ó wà available. Ẹ jọ̀ọ́, patronize mi. Ẹ wọlé báyìí sìn, aṣọ òkè lélẹ̀, gown ni, aṣọ òkè, mo ní wọn lóríṣiríṣi. Ẹ wọlé báyìí sìn, this one is lace with ankara, full stone. Aṣọ yìí fine gan, ó mú. Yes. Aṣọ tẹ ọ̀rá ń wò yẹn, oh my God, tó bá dọ́dọ̀ yín tẹ̀yìn rà mọ̀ pé ẹ̀ nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgò. Aṣọ láṣọ yẹn ó mu. Bákan náà, aṣọ àwọn daddies, gbogbo ẹ̀ náà wà available. Agbádá, senator wears àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo ẹ̀ ló wà available. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ojú òní tìyìn. Ire o.